Afternoon. Good afternoon, everybody. This is Ire Akari Estate, Soka, Ibadan. The property you are looking in your video is on sale and it's a good property, two plot of land, and it has a valid document, record copy survey. As you can see, it's in a good location. If you see the houses around here, so this is the land we are talking about. It's fence. There is foundation on the land, as you can see, and the location is very, very good. So, and whosoever that has interest should contact my WhatsApp number, Integrity Property. So it's two plot of land and it has a foundation of three bedroom flat on that land, and it's very good. It's in a good environment, as you can see the houses around here, and the road is very, very okay. It's at Ire Akari Estate, Soka, Ibadan. Orí ilẹ̀ tá a wà yìí, so ilẹ̀ yẹn ni ó wà ní Ire Akari Estate ní Soka ní ìlú Ìbàdàn. So a fẹ́ ta ilẹ̀ yìí ni. So ilé dẹ̀ wà ní inú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò. So three bedroom flat ni wọ́n ti kọ́ tó dé window level. So two plot dẹ̀ ni ó ti wà fence, so ó dẹ̀ wà okay. Tẹ́ bá rí ẹni tó bá mọ area yìí dáadáa, Soka la wà yìí ní Ire Akari Estate. So tẹ́ bá ń wò, ọ̀nà ibẹ̀ dẹ̀ da. So bá ṣe bí ó ṣe wà náà nìyẹn. So kò dẹ̀ ṣe ilẹ̀ jìbìtì tàbí ilẹ̀ 419. So àwọn tó ní ni wọ́n fẹ́ tà. So ojú ọ̀nà leléyìí. Tẹ́ ṣe rí ojú ọ̀nà. So bó ṣe rí nìyẹn, gbogbo ilé tó wà ní surrounding yẹn ni. So ọ̀nà tó jáde síbi ibi tí kíní security post estate yẹn wà, òun ni as you bẹ́ẹ̀ ṣe ń wò, bí gbogbo ẹ ṣe rí náà nìyẹn. So ẹni tó bá nífẹ̀ẹ́ láti rà á, so kó kàn sí WhatsApp number Integrity Property. So Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Ó dàbọ̀.